Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni, ayérayé nínú ayérayé. Mo ní mo wá yìn ọ́ lógo ni, gbanigbani ayé ń sáyá, òwí bẹ́ẹ̀ títún ṣe bẹ́ẹ̀, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Mo wá yìn ọ́ lógo ni, aráyé àrọ́run tó lọ kọrin kẹsẹ̀. Mẹ́bí mo wá yìn ọ́ lógo ni, bó ti ń kẹ́ mi, bó ti ń gẹ̀ mi, bó ti ń ṣe ribiribi nínú ayé mi, kò sẹ́ni tó lè bá mi ṣe. Mo wá yìn ọ́ lógo ni, ọlọ́lá ńlá, ológo jùlọ, ẹlẹ́wà jùlọ, onímọ̀ jùlọ, Ọlọ́run mi tó dá gbogbo wa tẹ́nikẹ́ni ò dá. Ó ń fún gbogbo wa ní jíjẹ, ẹnikẹ́ni ò fún ọ ní jíjẹ. Bàbá mi rigidi rigidi, bàbá mi gbangba gbangba, bàbá mi fẹ́ǹfẹ́ fẹ́ǹfẹ́. Mo ní o ṣáà mọ́ tọ́jú àwa lọ, a ó mọ̀ yàn ní lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, àwa yìn ni, àwa gbé ọ̀gá ni, àwa ṣe ọlọ́ba ni, nítorí pé oore ọ̀fẹ́ ẹ lórí ayé wa ó ti pọ̀ tó. Àkàìkà tán ní rírì rẹ. Tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní kà á láti dá yìí títí dalẹ́, títí dọ̀la, títí dọ̀túnla mẹ́fà, a lè rí kà tán. Òun ló pé olórin kan kó sọ pé n bá ní kárí Olúwa, ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́, a tún máa mọ́ lọ, ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́. Ó túmọ̀ sí pé ribiribi rẹ nínú ayé wa ó ti pọ̀ tó. Ṣùgbọ́n o ti mọ̀ pé tá a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, dandan ni ká kọ́kọ́ fi ọpẹ́ tiẹ̀ fún ọ, ká fi ìyìn fún ọ, ká fi ọlá fún ọ, ká fi ògo fún ọ. Wípé bàbá gbà á, ìwọ ló tọ́ sí. Ẹ ọ gbogbo yìí tẹ́ ti wọlé náà, bí mo ti máa ń kí wa, bí mo ti máa ń sọ fún wa pé kájọ máa kọ́kọ́ kí Elédùmarè, kájọ máa pè é sọ̀kalẹ̀ sórí ètò pẹ̀lú wa lójoojúmọ́. Òun náà ni ètò yìí tó fi máa ń ṣe kíni, tó fi máa ń dá bí ẹdùn tí ó mọ ọ̀rọ̀ lọ báyìí náà ni, nítorí pé Elédùmarè náà ló ń ṣe alákòóso ètò ìjíròrò òwúrọ̀. Kí má fi ẹ́ náà kí n kàbọ̀ sórí ètò lọ́jọ́ tìní lórí Kaftan Television Yorùbá tí náà láwà tá a kalẹ̀ sí bìbà. Bẹ́ẹ̀ lẹ́rẹ́ orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ bọ̀. Bóyá pátápátá tẹ́ máa ń fi kórè aránṣẹ́ sí wa sórí ètò ìjíròrò òwúrọ̀ tẹ́ pé ọlá o, ayọ̀ o, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ṣé àdúpẹ́. Ojú tẹ̀ kúkú fi ń wò wá kò ní fọ́ láṣẹ Ọlọ́run ọba. Etí tẹ́ fi ń gbọ́ wa, etí yẹn ò ní di. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹnu tẹ́ fi ń yà, tẹ́ fi ń ṣe kóríyá yìí náà rèé, ẹ mọ̀ fi sọ̀rọ̀ re, ọ̀rọ̀ ayọ̀ jáde náà ni. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ń dènà pẹ́ẹ́nu ìkejì mi wà ń kalẹ̀, ó wà ń digbí. Àlejò wa gan àjọ̀dé ni. Ìkejì mi káàbọ̀ sórí ètò.
Gbogbo àjọ̀dé ní, àjọ̀dé ní rabadu.
Ní rẹ̀bẹ̀ndù.
Rẹ̀bẹ̀ndù.
Ní rẹpẹtẹ.
Akalẹ̀ bíbà.
Bẹ́ẹ̀ ni, a ní choice.
Bí òṣùmàrè.
Bẹ́ẹ̀ ni.
Àwa yọ bí ọjọ́.
A ní choice.
Torí pé èèwọ̀ ni, ó ṣe èèwọ̀ kí ọjọ́ kó má yọ.
Kó má yọ, bẹ́ẹ̀ ni.
Ó ti ṣe èèwọ̀. Nígbà tó ti jẹ́ pé dandan ni fún ọjọ́ láti yọ.
Èèwọ̀ ni. Láti yọ.
Dandan ni fún wa ká máa sọ pé à ń lọ, a tún ń padà bọ̀.
Láṣẹ Ọlọ́run.
Àwa ń padà bọ̀ nítorí pé a ní baba tó tó gbójúlé.
Ó gbórin kan tá a máa ń kọ ní primary school ni. Wọ́n ní Jésù máa ṣọ́ wa lọ, Jésù máa ṣọ́ wa lọ, wà níwájú wa kí o sì tún wà lẹ́yìn wa.
Bá wa gbé Sátánì ọ̀tá nìdè. Jésù, à ń lọ láṣẹ rẹ̀.
Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, gbogbo yín pátápátá la tún kí lóòrọ̀ yẹ káàárọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀. Ìjíròrò òwúrọ̀ àkọ́tún tún leléyìí pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú ní ilé iṣẹ́ kan àrà ọ̀tọ̀, Kaftan Television Yorùbá lórí Star Times. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá lórí social media handles wa, TikTok, Instagram, YouTube, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo yín pátápátá làkì, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri ní diaspora, ní òkè òkun, ní òkè ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ wá káàbọ̀ lónìí, a tún ti sun àwọn wa sódò gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ó sì tún ti gbé ẹja ọ̀bọ̀kún ńlá wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ mọ̀ pé lórí ètò yìí ni àwọn ọ̀jọ̀gbọ́n máa ń wá, tí wọ́n máa ń wà, tí a sì máa máa bu omi ọgbọ́n mu nínú ọgbọ́n títí wọn tí àwọn gbé wá fún wa. Tòní òní yàtọ̀, kódà yóò tún dùn gbọ́ngbọ́n tún kàn sí ni láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgógó mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, èmi láya wọn ló mú Èkìtì. Ó yẹ búkàlẹ̀ owó ẹmú tọmọ, ẹmú ta èkó bàbá balẹ̀ ọ̀rọ̀ kẹfẹ̀yìntì. Nígbà tí èjì mi tó bá máa máa gbé, tèmi náà wá máa kín lẹ́yìn, tá a sì máa máa ṣe lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì pẹ̀lú àlejò wa. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣeun ìkejì mi, bó ti ń sọ ló ní wẹ́rẹ́ ní wẹ́rẹ́ wípé àlejò wa náà wọ́n wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bẹ́ẹ̀ dẹ̀ ré, wọ́n dùn ún wò lójú, yàtọ̀ sí pé wọ́n jẹ́ gbajúgbajà.
Mummy wọn náà máa jọ.
Kí ló dé?
Wọ́n ṣe dùn wò lójú yẹn.
Ah ah, ṣé daddy ò wá dùn wò ni?
Mummy máa ń sábà fine ju daddy.
Ṣé ń gbọ́rọ̀? For their own case, daddy ló fine jù.
Ó sure.
Daddy, èmi lẹ máa support.
Okay now. Kò sí wàhálà.
Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò lóore ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀
Ẹ ṣeun, thank you, thank you.
Ẹ rọra sà, ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ǹlẹ́ sà. Ẹ jókòó dáadáa kẹ́ fẹ̀yìntì. Ilé lẹ wà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ní issue kankan bó ti wù kéré mọ́. A jọ jíròrò lóòrọ̀ èní ni. Ẹ̀hẹn. Àwọn aráalé ti rí ojú yín, bóyá ká kàn ṣe báyìí ká fún wọn láǹfààní ká tó lọ gbọ́ ọ̀rọ̀ ìṣítí. Nítorí ọ̀rọ̀ tá a máa fi ṣíra wa létí lórí ètò lénìí, àwa àti àlejò wa, gbogbo wa náà la máa jọ sọ. Ṣùgbọ́n bá mi sọ orúkọ yín fún àwọn aráalé náà, kó tiẹ̀ fi dá yín mọ̀ pé àwọn ní àti rò bẹ́ẹ̀ àwọn kọ́. Nítorí wọ́n ń pupa báyìí lórí ẹ ṣe ni wọ́n máa ń dúdú. Wọ́n ṣe sáré pupa ò yé mi.
Àkóyàwó, ẹ ṣe àwọ̀, ẹ ṣe àwọ̀. Ẹ ṣàṣọ lójú eégún.
Ẹ bá a dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni David Ọlá Samuel. Ní ìlú Èkó níbí náà mo ń gbé, àmọ́ Abẹ́òkúta la ti wá. Nílùú Ẹ̀gbá.
Ọmọ bíbí Abẹ́òkúta ni yín?
Abẹ́òkúta ni.
Àbí ẹ kàn lọ gbé ń bẹ̀?
Ní ọmọ bíbí Abẹ́òkúta.
Ọmọ Ẹ̀gbá ni yín?
Ọmọ Ẹ̀gbá.
Ẹ̀gbá rẹwà.
Ẹ̀gbá rẹwà.
Ẹ̀gbá Lísàbí.
Mi kò mọ lé ni.
Ẹ̀gbá ṣẹ̀gbọ́n.
Mi kò mọ lé.
Táwa dẹ̀ ti fẹ́ máa kì wọ́n.
Pé kọ́ inú bí wọn kọ́ fa ATM wọn lọ báyìí, wọ́n fi password wọlé lórí fún wa.
Ipe ká máa lọ, ká máa jó lọ.
Èkó lọ bí wa sí àdẹ̀dẹ̀ lé bíbẹ̀, ọmọ Ẹ̀gbá ni wá.
Ṣùgbọ́n tán bá kì yín, orí yín máa wú.
Tí bàbá orí kì í lé.
Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé.
Mi mọ gbogbo yẹn.
Àrídìí ògo lójú ogun. Wọ́n bí yín láké ẹgbó lẹ́nu bíi jẹjẹ.
Jẹjẹ.
Ẹ ti go deep.
Wọ́n tún bí yín ní Gbàgùrà, ẹgbó lóhùn bí òjé.
Ohun orí wọn ti
Ṣùgbọ́n Ẹ̀gbá méjì kan ò gbọ́dọ̀ máa jára wọn níyàn.
Mo mọ̀ yẹn.
Bá wà ní.
Bá a sí bá a wà.
Mo mọ̀ yẹn dáadáa.
Ẹ mọ̀ yẹn dáadáa.
Wọ́n já náà.
Ẹ sì wà ń lè, orí yín sì wà ń bẹ̀.
Ó dá, àwọn aráalé ti gbọ́ nípa yín díẹ̀, ṣùgbọ́n tí a ti bá bọ́ sí abala tí ẹ máa ti fi ara yín hàn wọ́n dáadáa, ẹ tún máa ní àǹfààní láti fi ara yín hàn wá síwájú àti síwájú sí i. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tá a máa fi ṣera wa létí lóore ní, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní ìbínú ò da nǹkan, sùúrù ló ṣe pàtàkì. Wọ́n ní ìbínú kò ń tún nǹkan ṣe. Ìbínú, wọ́n ní ẹni tó bá ti ń bínú kó má kọ́lé o. Ẹni tó bá ti ń bínú kó má ra dúkìá o. Nítorí pé oníbínú gan wọn ní dúkìá, bí tó bá ti ń bínú ló máa ti bà gbogbo ẹ̀ jẹ́. Ó túmọ̀ sí pé ìbínú ò ní, kò ń bímọ re. Ṣùgbọ́n sùúrù ló yẹ ká ní.
Kò dẹ̀ ń pọ̀ jù.
Sùúrù ò dẹ̀ ń pọ̀ jù ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá. Ṣùgbọ́n máa ń ṣe mí láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wa a kì í lè ṣe sùúrù. Kì í tiẹ̀ ṣe sùúrù pé ó máa da this time around. Sùúrù pé Wọ́n ti tọ́ mi, mo fẹ́ spark.
Kí n gbé jẹ.
Ẹ Sùúrù pé wọ́n ti bú mi, àfi kí n bú tèmi padà.
Ẹ̀bùn ni. Ọlọ́run fún wa lẹ́bùn.
Wọ́n ti fọ̀bọ́n lọ̀ mí, àfi kí n kọ́ ọ́ pé àá mi ò, èmi gan mi ò gbẹ́nu mi fálágbàfọ̀ o. Kìnìkan kìnìkan, kí ló ṣẹlẹ̀ wá ń bíba ìyájọ́ máa ná tán bí owó ni.
Dúró kó wá gbèsè, ẹ má lọ, má lọ, má lè
Ní iṣẹ́ ọmọ lọlé lọ gbèsè wa. Ó dẹ̀ lè jẹ́ wọ́n kàn fẹ́ fi tán ẹ ní sùúrù lásán ni. Ó dẹ̀ lè jẹ́ pé wọ́n kàn fẹ́ fi dán ẹ wò ni o. Wàá ti wá balẹ̀ jẹ́ lọ rẹ́rẹ́rẹ́. Ẹ alálejò náà káwa tó tiẹ̀ máa ṣe atótónu lọ lórí ọ̀rọ̀ ìbínú. Ẹ bọ́dà wà lórí ètò. Tá bá pé ìbínú kì í bímọ re, kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò dáa tó. Kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín? Kí lẹ rí sọ sí?
Bẹ́ẹ̀ ṣe sọ́nà ni, ìbínú ò bímọ re. Bible kan sọ, ó ní yára láti gbọ́rọ̀, àmọ́ lọ́ra láti fèsì.
Lọ́ra láti fèsì.
Nítorí pé ẹni tó bá ń bínú, ó máa ń ba nǹkan jẹ́. Àti to build is always good, is fast, is slow rather. Àmọ́ to destroy, it's just, in fact, one word, and Bible kan ní life and death is in the power of the tongue.
Twinkle of an eye ni.
So nǹkan tó bá ti sọ, ọ̀rọ̀ kẹ̀dẹ̀ bí ẹyin tó bá ti bọ́, kò ṣeé kó mọ́.
Kò ṣeé kó mọ́.
Kò ṣeé kó mọ́. So ìbínú ò tiẹ̀, in fact, kò dáa tọ́. Kò sí bá ṣe jẹ́ humans tó kò sí ká má bínú. Àmọ́ kí ìbínú kó mọ níwọ̀nba.
Kó mọ níwọ̀nba.
Kò sí pé kó wá bínú kó wá faraya tó ní pé wà á ti ba nǹkan jẹ́ tán.
Wá kí ọwọ́ bọ gbogbo òbẹ́ nìkan jà fọwọ́ gún gbogbo aráalé ní mú.
Wà á máa fúnra ẹ later, wà á máa rò pé ah, tí má ti mọ̀ ni, wà á máa kábàámọ̀ pé tí má ti mọ̀ ni kí má ṣe. So tí ẹ má máa bínú, kó bínú ní lóní ráńpẹ́ tó mọ̀ pé kò tí kọjá.
Níwọ̀nba.
Because tá bá nípa ní ìbínú, that's a lie, that's total lie. I mean, we are all human beings, but kó mọ níwọ̀nba, kó má balẹ̀ jẹ́, because ilẹ̀ tó bàjẹ́, bóyá bẹ́ẹ̀ ló ṣe máa padà wá gbàgbẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
So kéèyàn máa rọra bínú.
Ilẹ̀ tó bàjẹ́, bóyá bẹ́ẹ̀ ló ṣe ń padà bọ̀ wá sùn sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹnìkan ìbá mọ bí orí máa gbé, ìbá tún bẹ̀ ṣe.
Ìbá tún bẹ̀ ṣe, ẹ̀dá ìbá mọ orí ibi àti sùn. Ìbá tún bẹ̀ ṣe.
Ìbá tún bẹ̀ ṣe. Àlejò wa wọ́n ṣe wá létí lóore ní pé ìwà ìbínú, ká máa bínú, kí ká máa ṣe gbogbo ẹ̀ lóní hohoho. Mo dẹ̀ wá like apá ibì kan tí brother wa yà sí. Wọ́n ní kò sí èèyàn tí ò ní tendency láti bínú. Ó túmọ̀ sí pé wọ́n máa ṣẹ̀ ẹ́, o máa bínú, ìwọ náà máa ṣẹ̀yàn, ó máa bínú. Ṣùgbọ́n ká fi limit sí ìbínú wa, ká fi gbèdéke sí pé tá bá ti rọra bínú díẹ̀, ká dẹ̀ rọra ṣe kí ni, ká mójú kúrò, ká fi fò, ká ṣe sùúrù pẹ̀lú ìbínú wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni sùúrù ó sè jiná. Àwọn bàbá wa pé sùúrù sòkúta jíjìnà. Tá a bá mú sùúrù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló máa máa wá fall in place. Like he said too pé a lot of times lèèyàn gan ti máa bínú tán tó máa ti bí tán at your own something, wàá ṣe wàá máa pa mo dẹ̀ wá bínú yìí, ó dẹ̀ wá pọ̀ jù.
Mo ṣe wá ara mi báyìí.
Ìbínú yẹn dẹ̀ ti Ìbínú yẹn dẹ̀ ti wà ńlẹ̀ nìyẹn, kò ṣeé ká mọ́.
Ó ti lọ.
Torí Yorùbá ní ẹyin lohùn tó bá ti fọ́n ká.
Kò ṣe é kó.
Ẹ sọ pé ó ti lọ.
Tó bá
Ẹ sọ pé ó lọ ni.
Àròpá wa nìkan la mọ̀ ọ́n pa ẹ̀.
Ẹ sọ pé ó ti lọ, so bye bye.
Àbí Tẹ́yìn ti fọ́ sínú yẹ̀pẹ̀, bó bá lóko.
Bye bye.
Mixture ni.
Ah, ah, àwọn bá mi, mo like wọn.
Gbogbo ẹ̀.
Wọ́n á pé títọ́ bá ti balẹ̀ báyìí, kò tún padà sẹ́nu mọ́.
Bó,
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìbínú àti àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ní gbogbo ibi tẹ̀ tí ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wá pátápátá, tá a fi ṣíra wa létí lóore ní náà ni pé ẹ jẹ́ ká máa sá fún ìbínú, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn èèyàn máa mú wa bínú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa rí oríṣiríṣi nǹkan tó máa mú wa bínú. Ṣùgbọ́n tá a bá ti ní lọ́kàn pé "Wo, màá fẹ́ ṣe sùúrù ju ìbínú lọ," àwa fúnra wa gan, a máa sá kúrò ní spot tó bá yẹ kí ìbínú ti ṣẹlẹ̀.
Ibi tí ìbínú ti máa máa ṣẹlẹ̀.
A ní bínú ká tó fọwọ́ ara wa ṣera wa o. Èmi ti rí ẹni tí ó bínú rí, òun ló jàre o, bọ̀ nítorí pé ó bínú, ó tún padà jẹ̀bi. Ó ní ó ká ìyàwó rẹ̀ mọ́ orí àlè, ó mú pọ́npọ́, ó fọ́ má lè lórí àlè kú, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ṣẹjọ́ murder case.
Wọ́n ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ torí ìbínú náà ni. Ẹ dákun, ẹ jẹ́ ká rọra máa bínú torí pé ìbínú kì í bí ọmọ rẹ̀. Afẹ́dé òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Brọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé torí pé ẹ wà pẹ̀lú wa lórí ètò lẹ́nu?
Èyí tẹ́ bá ti gbé sí náà kẹ́kẹ́ ká.
Ẹ fún wa nìkan, bá jẹ́ lára àwọn orin tí yẹn náà tẹ́ fi máa ń pawọ́dà tá a lè rí mú lórí YouTube.
Ok, ẹ jẹ́ ká lọ sí Ẹ Ṣé, Ẹ Ṣé Bàbá.
Ẹ Ṣé Bàbá.
Bẹ́ẹ̀ni.
Lórí YouTube.
Lórí YouTube.
Ṣé official video ni?
Official video.
Látọwọ́ Ọlá Samuel.
Ọlá Samuel.
Ẹ Ṣé Bàbá látọwọ́ Ọlá Samuel. Ká fi lọ fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, gbogbo tó bí Ẹ Ṣé Bàbá, gbogbo bí iṣu ṣe bẹ́, bí ọ̀bẹ ṣe kún, bí bọ́dà mi bọ́n ṣe di Ọlá Samuel, gbogbo ẹ̀ ni wọ́n sọ fún wa.
Wọ́n ṣe máa ń dúdú nìkan tó máa ń
Ẹ mọ̀ tí ẹ tán máa tún pupa. Ẹ mọ̀ sí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín ó ga jù lóore ní fáǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Mo wà ń bí Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà ń bí Yétúndé Adéyẹmọ pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì tí wọ́n pupa tí wọ́n ń dán, bọ́dà wa Ọlá Samuel, àwọn náà wà lórí ìjókòó. Ẹ̀yìn bọ́dà wa, ẹ jẹ́ ká ṣe máa kí yín láti tún máa kí yín dáadáa pé ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ dẹ̀ ṣe tẹ́ bá wa dá sí ọ̀rọ̀ tá a fi ṣí àwọn ará ilé náà létí. Ẹ jẹ́ ṣe báyìí fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ bá mi ṣàfihàn orúkọ yín yẹn lẹ́ẹ̀kan sí lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni David Ọlá Samuel láti ìlú Èkó bíbá, ọmọ Ẹ̀gbá.
Láti ìlú Èkó, ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá rè wá. Ẹ ọmọ Lísàbí, ọmọ agbòǹgbò àkàlà.
Ẹ máa ń kí mi délé nìyẹn, ọmọ Lísàbí náà ni.
Ó dáa. Wọ́n tún gbọ́ yẹn náà.
Ẹ wọ́n dẹ̀ láwọn.
Ẹ wọ́n gbọ́ yẹn, àwọn fẹ̀rífẹ̀rà àná dámọ̀.
Surface la wà.
Ẹ surface wọ́n dámọ̀, wọ́n lè deep deep. Ó dáa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá.
Iṣẹ́ orin lórí wọn wà.
Orin ni.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ orin lórí rán mi o.
Gospel majorly, anchor juju. Yes, tá bá ní event.
Irú àwọn event wo?
Wedding, Weddings, burial, Birthday, bẹ́ẹ̀ ni.
Òkú àgbà.
So anchor or housewarming, ẹ fẹ́ sílé, àbí tí a fẹ́ jápa náà, tí a fẹ́ ká ṣe ká ṣe party fún yín, tí a fẹ́ jápa.
Ayọ̀gbénu ti ní ó ti ní counterpart. Ah, ṣé wọ́n ti ń ṣe party, wọ́n fẹ́ jápa báyìí?
Káyé lè bá yín dáwọ́ sí.
Party yẹn.
No, pé káyé lè bá wọn dáwọ́ sí náà ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ jápa sí.
Bóyá airport náà ti máa dáwọ́ padà after party yẹn. Wọ́n ti kọ́ wọlé.
Kò ní lè padà mọ́, á wò pé wọ́n máa ṣe party fóun, òun gba hall. Wọ́n sì ń pé bye bye o.
Party òkú ajá bàbá olówó
Ẹ lọ máa ẹ lọ máa fọ ẹ lọ máa fọ gbẹ́ arúgbó o.
Gbogbo ẹ̀ là ń ṣe. Gbogbo ẹ̀ là ń ṣe.
À ń kí yín pé ó dàbọ̀ o.
So majorly event, majorly we are into event and also event decoration. That's what we're doing.
Okay, majorly event.
Yes.
But majorly orin lẹ mú ní ọ̀kúnkúndùn.
Iṣẹ́ orin lórin wà wá. Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti bára yín lè ṣe orin, ó ti tó ọdún mélòó?
Ah, láti church popsi mi. Láti church, ah, láti gba, I think I was 13. Láti gba bẹ́ẹ̀ mi mọ̀ pé òun ni máa yàn láàyò. Àṣà kankan nínú choir náà ni.
Choir.
And of course.
Nílùú Abẹ́òkúta?
Ní, no, ah, l'Ékòó, l'Ékòó mi báyìí, in fact, ní l'Ékòó, bẹ́ẹ̀ ni.
Nílùú Èkó.
Èkó ní church, daddy mi ní church gbà yẹn kí wọ́n tó ṣaláìsí.
Church Kí lorúkọ church wọn?
I think Jesus Covenant Church.
Ok, kì í ṣe aláṣọ funfun.
No, kò ṣe aláṣọ funfun. But sí TAC náà bí wá sí. The Apostolic Church náà bí wá sí gangan. But kí daddy mi tó wá dá church tí wọ́n lẹ̀ sí ibẹ̀ láti máa ń kọrin. Kó tó di pé
Ó ti yé mi. Daddy yín dá ṣọ́ọ̀ṣì sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ta ni ó wá kọrin nígbà wọn lọ ọmọ tó ti pé 13 years? Ẹ̀yin lẹ́ẹ̀kọrin, ẹ̀yin lẹ́lùlù, ẹ̀yin lẹ́tẹ̀ jìtá, ẹ̀yin lẹ́tẹ̀ piano.
Congregation ti
Èmi àtàwọn ẹ̀gbọ́n mi.
Ẹ pinra yín ni ibi tí kálukú bá fit in sí.
Sí department.
Àtìgbà ilẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin.
Bẹ́ẹ̀ ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí máa kọrin. Ká tó wá lọ sí school, tá lọ university, ká tó nígbà mo university náà a ṣe ń kọrin díẹ̀ díẹ̀.
Ẹ̀kọ́ wo lẹ kà ní University?
Computer science.
Kọ̀mpútà, ìlú ìwé gíga wo lẹ ti ka computer science?
Ní University of Abeokuta, nígbà tó ṣì ń jẹ́ University of Abeokuta, UNAB.
UNAB, ok.
Kó tó di FUNAB báyìí sí.
Ó ti di FUNAB.
Bẹ́ẹ̀ ni.
UNAB ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gba Abẹ́òkúta o.
Ẹ má dà mí lò, ẹ ṣe bí ọdún 4 5 lábẹ́òkúta.
Abẹ́òkúta. Ká tó wá lọ
Wọ́n máa lọ family house wọn lẹ́kọ̀ọ́.
Àti àwọn adébẹ̀ ká Ká tó wá lọ sí Laspotech.
But ẹ fẹsẹ̀ palẹ̀ gbogbo Abẹ́òkúta dáadáa.
Ẹ kojú àwọn Ṣàpọ̀n gbogbo ẹ kojú
Ẹ wá àwọn ọ̀rẹ́ yín lọ. Ṣàpọ̀n tẹ́tẹ́ kí lẹ wá lọ bẹ̀.
Ṣakọ.
kojú gbogbo ẹ náà lọ.
Ṣàpọ̀n mọ́ṣúárì.
Ìsàlẹ̀ mọ́ṣ ẹ ìtòkú lọ gbogbo ẹ náà
Ìtòkù ẹ̀.
Mo fẹ́ dáké.
lọ.
Lọ máa dáké. Àmì lọ́ké.
A lọ jù yẹn náà lọ. So ní school náà kí tó wá lọ lásán.
Àwọn ọ̀rẹ́ yín lẹ wá lọ bẹ̀ o.
Ẹ àwọn ọ̀rẹ́ náà
Àwọn ọ̀rẹ́ yín,
Àwọn ọ̀rẹ́ onískẹ̀tì,
ni, àwọn ọ̀rẹ́ náà ló gbé wa lọ.
ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín.
àwọn ọ̀rẹ́ onískẹ̀tì pé torí mo mọ̀ pé SU náà máa jẹ́.
Wọ́n tiẹ̀ wọ ṣòkòtò. Ní ẹ̀sùn kẹ̀ àṣẹ sí
Ẹ wọ́n wọ ṣòkòtò.
àṣẹ sí.
Ẹ tẹ wá mú iṣẹ́ orin lọ́kùnkúndùn, tẹ mú professionally, ẹ̀yẹn ti tó ọdún mélòó?
Okay, I started. I think my first album was in nígbà tí mo marry ní 2013.
Ṣe gbọ́, ilé ti kún. Láti 2013 wọ́n ti marry. Báyìí sí 2013 sí ní ọdún 10 ti pé. Ṣìkẹ́.
2013.
Bẹ́ẹ̀ni, October 2013.
Ẹ ẹ jẹ́ wọ ọwọ́ yín.
Lẹ wá lójú yín wá dojú aṣàlẹ̀jẹ̀lẹ̀jẹ̀ ní òróbìnrin rí.
Ẹ jẹ́ wọ ọwọ́ ẹ ṣẹ́rí. Wọn ò wọ ríǹgì wá.
Ah!
Tínú àwọn àṣàkẹ́ tó wà lé, àwọn àṣàkẹ́ tó wà lé inú wọn ti ń dùn pé
Ṣó ti sọnù ni?
Ó wà lé.
yé social media àǹtí, social media àǹtí Ọlá, àǹtí Ọlá, àǹtí Ayọ̀, social media, social media, ẹ pé, ẹ pé, ẹ pé.
Ọmọkùnrin rèé. Ẹ lọ kán sọ áńdù wọn, kán sọ áńdù wọn ká lọ follow.
Ilé ti I'm sorry to disappoint you.
So 2013 that I marry ni mo ti, of course mo ti ń kọrin ní church ní Winners tó wà ní Ọ̀tà.
Ó dáa.
Láti gbà yẹn kí n tó marry ni mo ti ń kọrin. So ìgbà tí mo marry, but mi ò fi ṣe iṣẹ́.
Okay.
Mo ń ṣiṣẹ́ ńbẹ̀ náà. So I was working there as a business staff. Kó tó wá di pé Mo ń kọrin church church lásán, bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ń kọrin níbẹ̀. Ẹ ní choir.
Nínú choir.
Ní choir ní church.
Torí mo fẹ́ bèèrè pé kí lẹ ṣe bára yín nínú choir Winners tẹ fi ń rí orin kọ débi pé ẹ máa tún kọ lead vocal
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ń ṣe kéré mí o.
Ẹ a bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ náà láti teens church láti bẹ̀rẹ̀ tí mo ti join, bẹ́ẹ̀ ni, tí mo ti join Winners la bẹ̀rẹ̀ láti tàwọn ọmọdé láti bẹ̀rẹ̀ sí máa kọrin tí mo ti ń kọrin ká tó wá migrate sí main church adult choir.
ní Winners.
So ibẹ̀ dẹ̀ ni wọ́n dẹ̀ ti imbibe wá sí adult choir, and when we started singing there, I think 2016 majorly that ni mo bẹ̀rẹ̀ major kìíní mi. D'banj ṣe platform kan gbà yẹn tí wọ́n ń pè ní Cream platform.
Ẹ ní Winners nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, because daddy àwọn parent D'banj náà, Winners ló ń lọ.
Bẹ́ẹ̀ ni.
So mummy D'banj wọ́n dẹ̀ fẹ́ràn mi gan nínú choir bẹ́ẹ̀, pé ọmọ olórin kan tó fẹ́ kan, ó pé D'banj ń ṣe kinní kan fún àwọn artist, so pé kí n kàn lọ submit orin mi síbẹ̀. So mo dẹ̀ submit in 2016 yẹn. Fortunately mo win, wọ́n mú mi. Ibẹ̀ ni mo ti ṣe first music video mi tí mo ti wá lọ studio tí mo ti kọrin. I think 2016 ni mo ti ṣe first album mi.
Ṣé D'banj ló sponsor gbogbo yẹn báyìí?
D'banj ló sponsor video.
Okay.
Platform yẹn ló sponsor video, but of course I was the one that did the audio myself.
Okay, ẹ̀yin kàn submit audio tó ti jiná.
Audio online. Bẹ́ẹ̀ ni, online. So
Wọ́n dẹ̀ wá sọ pé kàn tiẹ̀ remix ẹ̀ kó tún kì í sí o.
at all. In fact, we did it exactly as I sang it there. My wife has been disturbing me pé ká lọ, pé kí n lọ ṣe album kan, ṣe album bẹ́ẹ̀. Mo ní no. That was in 2013, but àmọ́ mo ní Ọlọ́run ò tí ì sọ fún mi pé kí n ṣe album.
Ohun Ọlọ́run.
So ẹ bẹ́ẹ̀ ni pé kò tí ì sọ fún mi kí n ṣe album. 2014, 15 as well, she kept on saying, "You have the gift, why not just go to the studio?" Mo ní no.
Ṣé bákan ara backup singer yín ìyàwó yín wà?
She used to be. Kó tó wà busy.
Wọ́n sì mọ̀ ṣe díẹ̀díẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Àbí wọ́n ṣe surface mọ́ rárá?
She used to be. Ìyàwó mi ń kọrin, but ah, iṣẹ́ cake àti iṣẹ́ decoration, ìyàwó mi busy gan, ó busy gan.
Ti gbà, ó ti gbà lọ́wọ́ wọn.
But she still sings once in a while. At least recently, maybe last 2 months, we still went to the studio together. Tó sì kọrin. So ó sì wà lára. 2016, and when I heard from God, in fact mo kọ̀ pé lálẹ́ ọjọ́ yẹn pé Ọlọ́run ní ká lọ. It was the next day, alẹ́ like lọ studio.
Wow.
Mo gbọ́ lẹ́ni, the next day la lọ studio. Pé jama studio, pé God said I should just go to the studio. I dey drive lọ lálẹ́, we went for all night. Mo dẹ̀ pa àwọn guys kan náà jọ, mi ò tí ní team gbọ́n yẹn, mo kàn pa àwọn guys àti choir jọ. Ah, ẹ jọ̀ọ́ kẹjá lọ studio ọjọ́ náà. A lè lọ studio. Inú bá ṣe ń drive lọ studio sí K2, bó ṣe mo ṣe rántí K2 láti Ọ̀tà.
Kétu látọ̀ọ̀tà, kí ló dé?
K2, bẹ́ẹ̀ ni, K2. La drive lọ sí studio ẹ̀ wá.
Ṣógun láyé ni.
Fashion.
Nígbà yẹn kò tí sí
Nísìnyí ó fẹ́ lè wá studio lójúlé lójúlé lójúlé.
nígbà yẹn kò tí sí studio gidi lọ́tà.
Ẹ ó yé mi.
Nígbà yẹn. So K2 l'Ékòó la kọ drive wá sí Èkó wá dẹ̀. So bá ṣe ń bọ̀ ní mọ́tò ni mò ń kọ àwọn orin yẹn sílẹ̀. Kò ṣe pé mo kọ tẹ́lẹ̀.
Báyìí bọ̀ ní mọ́tò mo ń kọ sílẹ̀ bí ó kọ̀ mọ́ kọ sílẹ̀ pé bẹ́lẹ̀ ṣe máa bẹ́lẹ̀ ṣe máa ní àìdè studio, mi ò change kankan bẹ́ẹ̀.
O ti gbọ́rọ̀.
Bí mo ṣe kọ́ náà nìyẹn tó dẹ̀ jáde.
Ìyá mọ̀ gbà.
Ó dẹ̀, in fact, ní a máa ń ṣe Shilo ní Winners every December. Shilo yẹn, that was first time I made my first million on that particular album, because ó, in fact, ó tà, a ṣe 20,000 copies yẹn ọkọ̀ tán náà ní within 2 days. Ẹ̀ Shilo kẹ̀lẹ́ 5 days ni. Mo tún pe àwọn CD company tó wà lẹ́kọ̀ọ́ pé kí wọ́n tún bá mi ṣe 10,000, ṣé wọ́n ṣe 10,000 yẹn tó tán.
Báwo lẹ ṣe ń tà? Ṣé orí títì náà lẹ ń kó?
CD, no, àwọn kan, we have some marketers in tó ẹgbẹ́ tó máa ń wá fún Shilo, so you just give it to them, they have their own commission. I think for every CD, I think they have ₦5 or thereabout, I can't remember. Nígbà yẹn, say ₦5 or ₦50, ₦50, yes. So I think they have ₦50 for every CD, so they get their own commission, but the thing sold so well. That was my first album.
Ṣé ẹ wá rántí orin yẹn?
Ah, Joyful Praise. Praise medley ni. Medley ni, in fact, mi lè gbàgbé, 2016, yes.
Orin eléyìí tí ẹ ní D'banj ya fídíò ẹ̀ fún yín yẹn?
Òun náà ni same Joyful Praise yẹn.
Òun náà ni Joyful Praise.
Ta ṣe 10-minute video. The song was about 30 minutes long, but they can't do 30-minute video, so they just did 10-minute video for TV, for YouTube, then I think 4-minute video for TV or thereabout. And then ṣé wọ́n kọ̀ cut ẹ̀.
Ó yẹ ẹ̀kọ́ díẹ̀ fún wa nínú tó ta lẹ́nu tó wà nínú.
Bẹ́ẹ̀ni. Ètò ta lẹ́nu jù, ṣé mo pé Adá ló kọ "Only you can do what no man can" tó fi ṣe worship. Èmi mo sọ the praise. Òun ló wá ló, in fact, ló tà jù mẹ́. Only you can last of the pray fast. What no man can do, Jehovah, only you can do. So ìyẹn ló tí Winners gbà kẹ̀dẹ̀, orin yẹn ló rí Winners gbà yẹn fún praise, so ó lọ gan. So
Lẹ́yìn Joyful Praise yẹn, àwo orin mélòó lẹ ti ní àǹfààní?
Ah, Jésù. Àbí kí n pe Jésù?
Ó ti pọ̀ yapa. Ẹ lè rántí mọ́.
Ah, Ó pọ̀.
Níbi tó pọ̀ dé.
Àwo ni mò ń sọ o, kì í ṣe singles o.
Yes.
Album.
Okay, album. Ah, I think album lẹ́yìn. Ah, ṣe right now we just do EP, but majorly that was the first album. Mi ò tí ì ṣe album lẹ́yìn gbà yẹn. Aside from pé ká ṣe praise online, maybe 20 minutes or 10 minutes majorly or 15 minutes. Then I have this thing I do every end of the month, Thanksgiving that I do online. I'm a product guest artist in studio. You can spend 2 hours aside from all those ones majorly. So because I ti involve kúrò ní album level ẹ̀hẹ́n, so online it
Ọ̀pọ̀ orin gan ti ń sún.
Ayé kẹ̀dẹ̀, omi tó bá ti ju 3 minutes, 4 minutes lọ, ó máa ń sọ ayé ní ayé ò gbọ́ mọ́, ayé ò gbọ́ mọ́, ṣáà ju 1 minute sí Kọ́ ẹ̀hẹ́, ó tán.
Sáré ju bí seconds sílẹ̀, wọ́n gbá wéré. Kọ́ máa fẹ́
Tán.
Ìṣẹ́jú kan.
Ó tán, so báyẹn ṣe nìyẹn sí.
Àwọn singles tẹ̀ tí wá ní nǹkan? Àwọn
Okay, mo ní there's one I did, I think 2017. Ẹ ṣé o bàbá ni mo ṣe ní 2017.
Ẹ ṣé bàbá tá a wò lẹ́ẹ̀kan.
Yes, tá a wò lẹ́ẹ̀kan, mo ṣe 2017 tí mo ṣe fídíò yẹn náà on my own. I think those are the two songs I've done their videos tí mo ti ṣe fídíò wọn majorly. And then single tí mo ti ṣe fídíò, mo ní tó bóyá bíi márùn-ún ọ̀tá ẹ̀fọ́ tí wọ́n kí mi ò ṣe fídíò ṣàkọọ́lẹ̀ single.
Ṣé rántí title wọn?
I think
Káwọn èèyàn lọ́mọ bá yín wá lórí Boomplay, Audiomack, gbogbo ẹ̀.
Okay, I have Reroute Me, Reroute Me, I think.
Reroute Me.
Yes, that one. I was going through something.
Mo ti ṣìnà.
Mo go through ọkọ̀ gbà yẹn, so oyin ọkọ̀ gbé wá.
Ló gbé inspiration yẹn wá.
Wọ́n fẹ́ wá níbi àtẹ́gùn, ọkọ̀ gbé wá. So ìyẹn nìyẹn fi jáde gbà yẹn bẹ́ẹ̀. I think, ah, Jésù, àbí kí n pe Jésù? Ẹ jẹ́ mi rántí.
Ó yẹ pé Jésù, kí Jésù rán yín létí.
Mi rántí àwọn yẹn mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but I have at least like five or six.
Ẹ máa rántí lọ.
Yes.
Ẹ tó kúrò lórí ètò, àwọn ìtẹ́ bá ṣe rántí.
Yes, sir. Yes, sir.
Ó yá, ṣé bàbá lè fẹ́ kọ lára ẹ̀ fún wa?
When I was lost and down and cast off in the wilderness of life, and there's nowhere to turn, I couldn't see the light. Jehovah picked me up and set my feet upon the rock, and I can testify. My heart is filled with joy. Jehovah, Narekele, Narotito, Alagbada iná, Odogwu náà dike n'agha, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o bàbá o. That's the song.
Bàbá, ẹ ṣé. Ẹ ṣé o bàbá o. Ẹ ṣé o bàbá o.
That's all about the song.
Ẹ ṣé o bàbá. Ẹ kò ṣe takuntakun.
Thank you so much, ma.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín ma. Àmín.
Ẹ ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin, bí ẹ ṣe kọ́kọ́ tiẹ̀ bọ́ sí limelight.
Bẹ́ẹ̀ni.
Nítorí bẹ́ẹ̀ yín ṣe bẹ̀rẹ̀ báyìí, Lórin ṣe bẹ̀rẹ̀ sí ní tà.
Ló blow.
Ó yàtọ̀, story yẹn yàtọ̀ sí tàwọn kan.
Láyé bẹ̀rẹ̀ sí ní fẹ́. Ah, tójú ẹlòmíì.
Ah, ah.
Ẹ̀yin ò lẹ́ experience, Ọlọ́run á wọ ọmọ yín.
Nah, mi ò fẹ́.
Ọlọ́run máa wà ẹ, in fact, Ọlọ́run wà divine nípa ti yín gan.
Orí ọ̀fẹ́ yàtọ̀ sórí ọ̀fẹ́ ni.
Ah, wọ́n máa ní wọ́n máa nínà.
Orí ọ̀fẹ́ yàtọ̀ sórí ọ̀fẹ́.
Ó kàn lè jẹ́ pé ó sì máa bá nǹkan dé, ó kàn lè má tó expectation pé
Kò lè dàbí, kò lè dàbí. Ah, ọwọ́ agbára Ọlọ́run wà níbẹ̀.
wọ́n dẹ̀ ṣe bá I dey expect ju báyìí lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Eh,
Àti ẹ̀ máa sọ̀rọ̀ tó pọ̀ tá a bá bọ́ sí second phase interview yín, because a lot of things gan ló ń lọ nínú industry, gospel music industry presently, that we love to ask you one or two questions about it.
Yes, ma'am. Yes, ma'am. Bẹ́ẹ̀ni. Okay. Okay.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Orin yín tẹ ní praise medley yẹn. Kí ni Joyful Praise, Ọlá Samuel lórí YouTube.
Joyful Praise. Joyful Praise, yes. Ọlá Samuel. Yes, Joyful Praise. Bẹ́ẹ̀ni.
Ó dáa, Joyful Praise, Ọlá Samuel. Ká lọ fífẹsẹ̀ rajó, káwa náà lọ gbádùn ẹ̀, ká kùlù bọ̀dí fún ìṣẹ́jú bíi 2 kí àlejò wa kí wọ́n fi sinmi dáa nínú ilé agodo tí wàá ń bí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ bá a ti ń sọ wípé ẹ káàbọ̀ padà, àlejò wa náà wọ́n ṣì wà ń kalẹ̀.
Ẹ kú kalẹ̀ sá.
Thank you, ma.
Yes
Ẹ
Ẹ rọra
sir.
ṣé ma. Ẹ ṣé ma.
sà, ẹ rọra. Ẹ rí èjì mi, ó ṣà ń wò yín ni pé níbi tí ń ti jù lu bọ̀dá ilé ni òun ni mò ń wò yìí.
Ẹ ṣé ma.
Bọ̀dá ilé ni ibi tí ń ti jù lù.
Ayọ̀ ni máa jù mí.
Ẹ ayọ̀ ni.
Torí pé ayọ̀ lorúkọ mi.
Màá dẹ̀ gbà pé ah.
Ògúlùtù ayọ̀. Ògúlùtù ayọ̀ ni. Ẹ à ń sọ̀rọ̀ lọ nípa iṣẹ́ orin lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Léléyìí tó jẹ́ pé ẹ ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó sì jẹ́ pé mo like angle kan tẹ lọ tẹ ní torí bẹ́ẹ̀ ṣe ní album yín tà yẹn, àwọn tí a lè sọ pé wọ́n ti tarú album bẹ́ẹ̀ ni àwọn tó ti lórúkọ ní industry dáadáa,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
bí àwọn ìyá wa Tọ́pẹ́ Àlàbí, àwọn
Bẹ́ẹ̀ni.
Ìyá wa Bọ́lá Àrẹ.
Bọ́lá rẹ̀.
Ọpẹ́lọpẹ́ Bọ́lá Àrẹ, Ọpẹ́lọpẹ́ Anointing, nítorí àwọn àsìkò ìgbà yẹn tí wọ́n ń ṣorin yẹn gan, bọ́n ṣe ń blow album wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti rí àwọn marketer tó ń dáńtọ́,
Bẹ́ẹ̀ni,
50,000.
Ryan Bọ́ńkè yá o gbìm,
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
kíní kan ìsọjí ìta gbangba ó yá gbàm.
Bẹ́ẹ̀ni.
Èmi wá ń sọ wípé experience yìí, ṣé nígbà yẹn tẹ̀ ń ta àwọn kíní yẹn, ẹ rí àwọn marketer kan tán support yín, àbẹ́yìn náà lẹ ṣokùnfà marketer, lẹ ṣe marketer ara yín?
Èmi náà ni mo market ara mi majorly. But when the thing nígbà tó blow, of course, so many marketers approached me. Pé, ah, kábàá yìí ṣe pé which they did.
A fẹ́ ta, ẹ jẹ́ ká bá yín jí jẹ ń bẹ̀.
The truth is they did. In fact, ah,
And they fuck up.
Nǹkan wà lọ́wọ́ yín.
ó lọ gan. That's the truth.
Okay.
Ó lọ gan. Of course, I turned some down and I accepted some marketers to want to spread there across Nigeria, which, yeah, which it went viral majorly.
It went viral.
Yeah, exactly.
Ó gbúdọ̀, ó gbúdọ̀.
Eh? Bẹ́ẹ̀ ni, ohun tó tẹ̀ sí went viral tí àpò dẹ̀ ti kún, àdẹ̀ tún gbọ́dọ̀ máa béèrè pé kí ni experience yín ní viral viral tó ti go.
Eh, àbí? Ah, experience àti
Ká má tún máa ṣe àmọ̀rọ̀ bí ní Ọ̀yọ́.
yọ.
Ní industry, music ministry industry tá à ń sọ̀rọ̀ yìí, there are issue on ground, issue of originality, issue of èmi mo lórin, issue of ẹnìkan ló ń kọ́ káàkiri.
Mm, mm, yeah.
Kí lẹ rí sí i?
Mm. Ah,
Do you, let me ask from this aspect, do you think kò sí ìfẹ́ tó tó ni, or do you think some people will just pick some other people's work to take the glory to themselves?
Bóyá torí pé àwọn ti wà ní limelight.
mm, okay, ṣe rí ọ̀rọ̀ yẹn, kí n lo experience tèmi, mi ò ní máa forúkọ bo ohun tó ń láṣìírí, but ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa ni.
Ẹhẹ́n. Olórin kan tí gbogbo ayé mọ̀ dáadáa.
Tí ifá tí gbogbo ayé mọ̀ dáadáa ni, tí bá tí tí bá tí bá porúkọ
Àwa kọ́ tí gbogbo ayé mọ̀ dáadáa.
Ẹ má sọ wá dáyé.
tí
Gbogbo ayé.
Tí gbogbo ayé mọ̀, tẹ́yìn ayé mọ̀.
tí gbogbo ayé mọ̀ dáadáa, tí bá po tí bá tí bá porúkọ wọn ṣe máa mọ̀ wọn.
Àbí?
Mm.
Olórin wọn kan tí, because praise medley ni, and I'm not trying to take the glory for any song, that's the truth, because even on the ní ẹ̀yìn album yẹn, a kì í kọ síbẹ̀ pé all song composed by ìyẹn tí ò ṣe mú un kọ́.
Mm. Láéláé, nígbà tó jẹ́ pé praise medley lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
So olórin wọn kan tí mo wá fi síbẹ̀, Of course, omi àwọn èèyàn tó pọ̀ wà ń bẹ̀, Bọ́lá rẹ̀ wọ́n wà ń bẹ̀. Producer mi mọ bó ṣe lọ sọ pé, "Ah, ẹ jẹ́ àsọ fẹ́ni tó lómi ẹ sọ pé, ah, kò ní the praise medley ni." And of course, we will still give credit to the person that wrote the song, this song composed by this person. And mi mọ bó ṣàṣe leak, bá sọ fún wọn, ah, wọ́n bá fàríyà.
Àwọn náà fẹ́ gba.
Lọ́ bá pe ọ̀gá mi ní Winners pé kí n yọ yẹn kó bẹ̀, kí n yọ kó bẹ̀. Mi ọ̀gá mi bá pè mí pé ń gbọ́ ó forí Lágbájá sí kìíní.
Lágbájá.
Mo ní, "Ah, praise medley ni." Ah, ọlọ́tún faraya kí n yọ kó bẹ̀. Of course, at that point ó dùn mí because mo feel pé, ah, mentor lẹ jẹ́ sí irú àwa tá a ṣe ń bọ̀, pé kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ kó wáyé. Funny enough, bọ́lá ń ṣe wá máa ṣe orin yẹn bá ṣe wá yọ tẹ́lẹ̀, mo ní sàwọn kí mo ní Only You Can Do, orin Adá kò sí lára praise album yẹn. Orin wọn tí mo yọ kó ń bẹ̀ ni mo á fi Only You Can Do yẹn sí. Bọ́lá ń ṣe bọ́ Díẹ̀ bá lago, bọ́lá ń ṣe máa gbéṣẹ́ yọ
Ló bá lago.
Abẹ́rẹ́.
because ìyẹn ò sí lára gbogbo list àkọ́, bẹ́ẹ̀ bọ́n ṣe wá ní ká fààyè mọ́ òkè
Ẹ̀yin gan máa wò ó pé Only You Can Do sísùn mọ́tò sí.
Ó jí ó dẹ̀ kó It was like 2 days or 3 days to the event tá ti fẹ́, in fact, a ti fẹ́ lọ print ní studio, so a ti parí iṣẹ́, a ti master.
Ẹ jẹ́ àfi sí ẹ jẹ́ wọ́n jẹ́ ká.
So bẹ́ẹ̀ ni pé we went back to spend another money just on that particular song. And so bẹ́ẹ̀ wá sọ̀rọ̀ pé kí ni one, ọ̀rọ̀ yẹn pín sí méjì. Mo lè ní pé kò sífẹ̀ẹ́ láàrin àwa gospel artists, because Ọlọ́run lè fún ẹ lóore ọ̀fẹ́ láti gba orin, àmọ́ bó bá ṣe kọ́ náà matter.
Bá ṣe kọ́ matter.
Ẹlòmíì máa kọ́ tó ń pé kò ní ta, ẹlòmíì máa tún orin yẹn kọ pẹ̀lú oore ọ̀fẹ́ tó ní, ó dẹ̀ máa lọ.
Àwa tà.
Mo gbọ́ táwọn èèyàn kan sọ pé onídùúró mi, ẹ ṣe kò ń ṣe ẹni tó kọ ló lórin, pé ọ̀kan ló kọ, ìyá iná tó jáde kóun ló ń kọ. Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ ńgbà yẹn kó fi gbà á. Ẹlòmíì kọ́, ó dẹ̀ blow. To the law of Nigeria, once tórin bá ti kọjá 10 years, you can do it again. Music kìíní, once tó bá ti kọjá 10 years, a decade.
Ìyẹn nínú law.
Yes, exactly, musical law. You can always yes, Tó ní copyright, tó bá ti kọjá 10 years, anybody can do it again.
Orin tó ní copyright. You can do it again.
Yes.
Ẹ sure?
Yes.
Ìyẹn la wá mọ̀ bóyá
Yes. 10 or 20 years or so.
Yẹn.
Mo rántí pé 10 or 20 years that you can do it again, and if you choose to, And 10 or 20 years, if you decide to give credit to the person, good.
Bóyá 20 years. Torí, Kí ni wọ́n ń pè é? Intellectual property ni.
But copyright will love for long, for forever, and that's the truth because ah.
Ẹni tó ṣe orin náà, ó máa renew copyright.
Ẹ ṣe rí ibi tí ẹlòmíì ò fi lọ, ní wisdom ni pé ó fẹ́ kọrin olórin, ó fún credit is wrong.
Ó wrong.
Totally wrong. In fact, èmi ò tiẹ̀ lọ́wọ́ sí pé ó fẹ́ kọrin olórin, bí kí n fẹ́ kọrin orin àwọn bàbá wa bíi Ebenezer Obey, máa lọ bá wọn, "Daddy, ah, ọmọ yín ni mo fẹ́ tún orin yìí ṣe o, fẹ́ ṣe kíní kan, daddy, mo lè feature yín gan."
Tí a bá ń fi orin bàbá lásán ṣètò lórí tẹ́lì, dandan ni a máa gbọ́dọ̀ máa fún wọn ní credit.
Ṣe ah So ká máa sọ pé ìwọ tó ṣe ń bẹ́ẹ̀ ṣe rí àwọn this jet age, àwa táwa ní this now age, a fẹ́ bọ̀wọ̀ fún àwọn tí wọ́n ti lọ.
Bóyá kémi wò pé at this junction, a lot of people máa ń believe pé maybe they can do some things and do away with it. Because a lot of times, tá a bá sọ pé ẹ kọrin, ẹ fún lórin credit, you don't know the motive tí ẹni tó ń kọ náà fi ń kọ.
Fi ń kọ.
Bóyá ẹni ẹ̀ ń kọ with the motive to like let people tell, even rò pé mi gan ni mo ní.
So no matter the motive, you must still give the person the credit because kò ń ṣorin ẹ̀. So I think ìbájọ́ wa sọ pé ìtọ́ ẹ̀ mo sọ pé ó dá sí méjì. Èmi wà tó ń pé kò sífẹ̀ẹ́ náà tá bá tún máa rò náà, because àwọn tó ti wà lókè lọ́hùn náà, wọn ò fẹ́ relate pẹ̀lú àwọn tí wọ́n ṣẹ̀ ń bọ̀. And we rise by lifting others náà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá gbé àwọn tó ń bọ̀ sókè, ìwọ tó bá ti lọ, àwọn ló fẹ́ wá take place.
Bẹ́ẹ̀ ni o.
So
Àwọn ogan ló fẹ́ náwó gan.
Wọ́n náà pé mo train nílé,
Àbí tó bá
bá ẹ́ Àwọn ló fẹ́ fi ṣe putují ẹ.
pé mo train nílé àbí mo train nílé. But majorly, I think we this jet age, we the now gospel artists should give credit to tá bá fẹ́ kọrin olórin, we should just give credit. I'm not saying for praise medley or for some. Sometimes tí máa ṣe praise medley, Báyìí ṣe ń sìn tí wọ́n fẹ́ kọ̀ tẹ̀ sórí page mi lórí Instagram, màá kọ last time tí mo kọ, mo kọrin àwọn Infinity kan, "Only praise can take you higher." Mo dẹ̀ kọ song credit, Infinity, Kenny Kore. Kenny Kore dẹ̀ like it. So I mean, just to show you pé okay, we have kò yẹ pé mo kọ.
Àbí?
Because some people will not know àṣà àwọn kan tí wọ́n ṣe ń bọ̀ tó ń gbórin
Ẹ wọ́n ní àbọ̀bọ̀ yìí ló kọ. Wọ́n tẹ̀lé ti gbọ́ rí, àìmọye orin téèyàn ti gbọ́ rí Tó mọ ẹni tó kọ.
tí o mẹ́ni tó kọ. So we should always give credit to, because it will also make them proud. Ìtí ò bá ní ẹ̀ sínú, inú ẹ̀ máa dùn pé, "Ah, ọmọ ẹ̀ fún mi credit."
Even èyí tí ò ní ẹ sínú gan.
Ẹ tó bá ní ẹ sínú máa fi pé
ó kàn máa pòṣe, ó máa kọjá ni nígbà tí ìṣepò fi ṣe album.
Pé kílé tó ṣe kọrin mi. Wọ́n máa wò pé ẹ ṣe bó gbórin síta kábàlì kan náà ni. Àbí tó fẹ́ dá gbọ́ ni.
O lè dá gbọ́, o dẹ̀ lè dá kọ. It's even good when people sing your song, but
So bó ṣe wà nìyẹn.
Àbí?
give credit.
Give credit to the owner or the writer of the song. Whether you know it or not, or you don't know it, you don't know it, ask questions because bẹ́ẹ̀ni pé we are just doing recycling náà ni. Ẹni tó bá kọrin tuntun sìn, èèyàn kan ti kọ pattern kan tẹ́lẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, tó ti fẹ́ jọ.
Tó ti fẹ́ jọ.
Àìmọye.
So Bẹ́ẹ̀ ni.
Akọ̀lọ́hàn náà ni. A dẹ̀ fi lyrics tuntun
A dẹ̀ fi lyrics dẹ̀ fi rhythm kún, ó tán.
A fi gbá lẹ́nu.
So
A dẹ̀ fi lù sí.
Just give, if you are singing verbatim what the person sang, I think it's just give credit to the person. Except you are changing few things, few stuff that okoko line come back, tó ní láti give credit, good. But if you are singing verbatim what the person sang, I think it's only wisdom to just give the person credit.
Give credit. Ee, ọ̀gá ẹ̀, à ń sọ eléyìí nítorí àwọn oríṣiríṣi nǹkan tó ń lọ láwùjọ nípa àwọn olórin ẹ̀mí.
Láwùjọ wa, ń jà
Àwọn kan náà sì gbé tiwọn síta níbi ṣọ́sẹ̀ tó kọjá ni. Wọ́n ní ìyá kan ní òun lòun lórin, bàbá kan ní òun ti kọ tòun ní 2016. Nígbà ìyá yẹn tiẹ̀ kọ́kọ́ jáde, ṣó yẹ kẹ́yìn fẹ́ ṣorin kẹ́ má wàá gbàṣẹ lọ́wọ́ mi, orin tè é sẹ́yìn lẹ́kọ̀ọ́.
Bóyá àwọn náà gbọ́ lójú oorun tí wọn dẹ̀ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ gbé fẹ́yàn
Nǹkan tí ìyá wa padà, nǹkan tí ìyá wa papà fẹ̀hùn sí nìyẹn, torí mo wò ó lórí fọ́nrán kan pé ìyá sọ pé àwọn ò mọ̀ pé wọ́n ti fún àwọn kan níṣíwájú.
Mi tiẹ̀ tí ì wò.
Ṣé God of confusionist lọ́lọ́run wa ni? Ọlọ́run wa ò ṣe God of confusionist.
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run máa ń pín oore káàkiri, ẹni tó bá kọ́kọ́ gbà tó
Bóyá ó gbé fún o dẹ̀ kọ́ at that point, ẹlòmíì dẹ̀ kọ́.
Ó gbé jáde
Wọ́n kàn á lọ gbé fún ẹlòmíì ni.
Bóyá bí month after ló wá ṣẹ̀kọ́ tiẹ̀.
Ló wá ṣe wá kọ tiẹ̀. Jésù kó
Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé a lè ti gbọ́ orin kan lọ́jọ́ tó ti pẹ́.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Tẹ̀ bá kàn wá sùn,
Wọ́n wá gbé wá.
Wàá kàn tún padà gbọ́ orin yẹn.
Wọ́n á fẹ́ wá.
Bẹ́ẹ̀ni, that's the truth.
Bóyá lójú ọ̀run wàá wá jí, wàá ní mo gbọ́ orin, mo gbọ́ orin. Tó bá ronú sí dáadáa, wàá rántí pé mo gbọ́ orin yìí níbì kan ni.
Wàá ti gbé ọkọ̀ ti kọ rí.
Bóyá Ọlọ́run kàn fẹ́ fi bá ẹ sọ̀rọ̀ ló ṣe kàn gbé wá sí ẹ létí, kò gbé wá fún ẹ pé ìwọ ni original composer.
Ṣé olórin ìyá yẹn náà Ṣé olórin ìyá yẹn náà ni?
Mi ò mọ̀.
Torí mi rí wọn kàn kọrin ni.
Mi ò mọ̀ yé o, mi ò mọ̀.
Bóyá máa fi ṣe sọjí lórí òkè.
Mi ò mọ̀, mi ò mọ̀ yé o, mi ò mọ̀. Ẹ àwa kàn sọ àwọn ilé ìtarí lórí ayélujára àti èyí tá à ń gbọ́ lórí ayélujára. Inú mi dẹ̀ dùn fún àmọ̀ràn tí àlejò wa gan tí wọ́n gba ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin olórin ẹ̀mí, àwa elétò làwa, tí wọ́n gba ẹ̀yin olórin ẹ̀mí tẹ wà lé pé tẹ́ ẹ bá ti kọ orin olórin, ẹ máa wá ọ̀nà láti fún wọn ní credit.
gbóríyìn fún wọn.
Ẹ má máa gba ògo tí kì í ṣe tiyín mọ́ra. Inú Ọlọ́run gan ò dùn sí bí ìgbẹ̀yàn ń jègún mọ́yán ni. Bó bá jẹ́ bó lọ nísìnyí, ó sì padà, bó yá ní kíní gburu, ó sì padà ṣe nìkan náà ni. Bọ́dà mi, ẹ já sáré ṣe báyìí láti bí ọdún bíi 10 tẹ́ ti mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé nídìí ẹ̀ bí ìrírí, experience, àti ń rí àwọn tó múnú yín dùn látàárọ̀?
Ó pọ̀ gan o.
Ó pọ̀ rẹpẹtẹ, ee, ó pọ̀ pápápá.
Well, Tá bá lọ fún ministration gbà mí, ìgbà míì ṣe lè máa kọrin kọrin dẹ̀ sálọ. Kẹ máa kẹ blank.
Irọ́ ni o.
Èmi rò pé èmi nìkan ló máa ń ṣe.
Kẹ blank.
Wá wá
Tó máa ń ó máa ń ṣerú yín náà.
Jésù, kẹ blank out.
Àwọn kílẹ̀ máa fi ń fill gap yẹn.
Ẹ máa wọ kẹ Jésù.
Wá wá mi ni.
Gbé wá.
Ẹ má jọ fẹ́ lọ báyìí.
Afẹ́fẹ́ máa fẹ́ bọ̀ padà.
Bàbá kò gbọdọ̀ fẹ́ lọ báyìí.
Ẹ̀yin ẹ̀mí.
Wàá máa repeat orin kan tó kọ yẹn.
Ẹ̀mí mímọ́ Farakàn mi, ẹni tó bá farakàn ló yege.
Orin kan tó kọ yẹn, wọ́n máa repeat láti fi rántí náà, ah, kí ló ṣe Kí ló ṣe mí báyìí?
Tó bá tètè yà wá, wàá yá tètè rò mí.
Kí ló ṣe mí báyìí?
Àwọn backup á wò pé kí ló ń ṣọ̀gá yìí, ṣọ̀gá ìwọ̀nú ẹ̀mí lọ ni.
Àbí ká ní multiple event ẹ pé tóhùn ti há láti lọ kọ èmi. Ó ní I think last year December, mo ní on a particular day I have five different administration, five or six years.
Ẹ̀yin nìkan.
Ẹsẹ̀ wàá lè pọ̀ lápẹ́ ọ̀la jẹ́ fún ẹlẹ́yọ kan ń bẹ̀ kó sáré lọ wá.
Ọjà yìí tà. Ọjà yìí tà pọ̀, ajébugbájẹ́ o.
Mo ní méjì ní Kòròdú.
Láì ṣe King Sunny Adé.
Mo ní méjì ní Kòròdú. So I was from one end of Ikorodu to the end of Ikorodu, from there to Maryland. Mo ní méjì náà Maryland. From Maryland, I had to go back to Ketu. From there down to Oshodi.
Wow, márùn.
In fact, márùn, in fact, mi dẹ̀ again that mo kàn fly bike. Mi ò like bike generally. Torí kí ní ẹ̀gbọ́n ní mi ṣe lè drive gan lọ́jọ́ yẹn.
Ó better bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀kadà yẹn.
Because traffic wa mú on a Sunday for that matter. So traffic wa mú, so mi ò lè drive lọ, mo ṣáà.
Ẹ̀yin nìkan. Ṣáwọn backup
Èmi àtàwọn team mi. But mi ò mójú méjì lọ.
Méjì, méjì.
PA mi àti secretary mi, ọkùnrin làwọn méjì, so
Kò sí backup kankan, ẹ máa lo backup àwọn.
Backup àwọn tó máa ń bẹ̀rẹ̀ àwọn, because kò tiẹ̀ sí time náà máa gbéra káàkiri, so I just took them. And so we have challenges like that. Okay, àwọn kan ti pèpè, "Ẹ sir, where are you?" We'll be there shortly, we'll be there shortly. Majorly those are my challenges, aside from the fact that a lọ kọrin níbi kan náà nígbà tá a ṣe ń bẹ̀rẹ̀, tó yẹ pé wọ́n á ti sọ fún yín pé ah, kẹ́ wá kọrin, wọ́n á ti fọ́nú, we'll give you everything you want. Tẹ́ bá ń lọ, wọ́n á fún yín envelope. Tẹ́ bá fi máa wò pé ah, envelope, wọ́n á fi máa check ẹ̀, ₦200 márùn ló wà mẹ́. So
Àwọn yẹn mo ń sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ó máa wà.
Láti ní issues.
Kò sí bó ṣe fẹ́ jẹ́.
Ọ̀sẹ̀ báwọn ọ̀sẹ̀ gbọ́dọ̀ bá ti ń lọ àjẹ, ah, thank you so much, wọ́n á kọ̀ gbé rice àti drink fún yín ni.
God bless you.
Ẹ lọ mọ jẹun lọ. Ẹ wà máa ronú pé ṣé rice níbi sanwó piano.
Á dẹ̀ kó àwọn backup dání. Wọ́n ní bring everybody you can bring, bring them. So náà máa kó tilé, Wàá kó gbẹ bọ́tà, wàá fi máa lọ báyìí, fúnra ẹ lọ, wọ́n máa sanwó wọn.
Wọ́n á fún yín rice, wọ́n á gbé drink sí i.
Fúnra ẹ ló máa sanwó àwọn kẹsàn-án wọn òkè bọ́ ẹ. Àfi so ìgbà yẹn we saw it as we're still showing this. A time will come whereby you'll be using millions to call us.
Time yẹn ti dé báyìí nà, àwọn ẹ má borí Ọlọ́run mọ́ra nà.
Time yẹn la wà báyìí.
Tẹ́ ti pe mẹkáníìkì Gbogbo fóònù là ń rí tó ń kan náà yìí.
Era Elijah la. Era Elisha la wà yìí.
Ah, ah, Elijah level lẹ wà yìí.
Àwa ń sáré ju
Ferrari lọ. Ah, ah, Ferrari ti gbé yín trabayé gidi gan. Ah.
So those are the major challenges, majorly for music. I mean, I don't think I've experienced much more than that. It has been auto cruise for me, majorly, because music is it's a passion too.
Torí time wa ti sáré, ẹ jẹ́ ká kàn béèrè pé who is your best friend in the music industry?
Oh, best friend. I'm so particular about the word friends because show me your friend and I'll tell you who you are as well.
Who you are.
Like that saying goes. Ah, best friend. I don't think I have any best friend. Mentors, yes, definitely. The best friend, no, I don't think I have any best friend.
No, but you have mentors that you look up to.
Music industry. Definitely. Yes.
E.g.
Yes. And there's someone I look up to a lot. Is in the US, Gbenga Oke. That's his name.
Ah, bọ́dà mi. Àwọn náà ti jókòó lórí àga tẹ́ jókòó sí kan tó lọ US gbà yẹn.
Gbenga Oke is a good friend and a brother. In fact, he's a mentor. It's everything because we started together. I was under him back then. I'm one back of one guy and everything before I could stand on my own as well.
Ọlọ́run wá ṣe títọ́dọ̀ tiyín náà.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ já ṣe báyìí, tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ̀ máa wá, nítorí àsìkò wa ó ti ṣe kíni, ó ti sáré.
Lọ.
Ẹ dẹ̀ sì máa kọrin fún wa lórí ètò, ṣùgbọ́n ẹ máa ronú sí orin tẹ́ ẹ máa kọ sílẹ̀.
Ẹ máa wálẹ̀.
Ó yá, ẹ bá a sọ gbogbo ibi tí àwọn aráalé àti bá yín pàdé lórí gbogbo handles yín pátápátá.
Okay. On TikTok, I'm David Ola Samuel on TikTok.
David Ọlá Samuel on TikTok.
Bẹ́ẹ̀ni. Yes. Instagram, official Ola Samuel.
Official Ọlá Samuel.
YouTube, definitely Ola Samuel.
Ọlá Samuel YouTube.
YouTube Ola Samuel. Facebook, mo ní page mẹ́ta because gbogbo ẹ̀ ti kún. So
Gbogbo ẹ̀ ti kún.
Mẹ́tẹ̀ẹ̀ta, méjì inú ẹ̀ Ọlá Samuel, Ọlá Samuel, but one there tí mo tún ṣẹ̀ṣì that is 13K followers on Facebook. I think that's David Ola Samuel as well. So just majorly just type Ola Samuel or David Ola Samuel, you will just see me.
David Ọlá
That's my name.
See.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ bí mo ti sọ pé ẹ máa ronú sí orin tẹ máa fi dágbére sílẹ̀ fún wa pátápátá. Lásìkò wa sáré kejì mi, ó yá ká máa dágbére.
Ẹ̀yin èèyàn wa, lérò pé ẹ gbádùn Ọlọ́run àti ẹ̀bùn tí Ọlọ́run fún bọ̀dà wa David Ọlá Samuel, akọrin ẹ̀mí ni wọ́n. Kí lóhun tẹ̀yin náà ṣe? Kí ni ẹ̀bùn tí ẹ̀yin náà ní tí ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀? Káwa náà ká lè gbé yín sí afẹ́fẹ́, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kẹ́yìn náà kẹ́ fi tiyín kẹ́ fi kún títí wa náà. Ẹ darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa, ẹ ti àtẹ̀jíṣẹ́ lọ́gán la máa gbé tá a sì máa dá yín lóhùn. Ayọ̀ǹgbénú lẹ́yìn fẹ́ bá sọ̀rọ̀, ẹ lọ sórí TikTok, lórí Instagram @ayọ̀ǹgbénú_alága. Bẹ́ẹ̀ bá rí mi lóde, ẹ pè mí láyọ̀ǹgbénú, dédé ara mi náà ló ṣe. Màá fi àdàgbà ètò rọ̀ lápá ọ̀dọ̀ tèmi sí bíbáyé, màá kọ́gun ẹ̀ sí ọ̀dọ̀ ìjì mi láti kásẹ̀ ètò náà ńlẹ̀. Ẹ ṣeun.
Mo ṣeun kejì mi, ẹ̀kọ́ tó tónu látàárọ̀ bóyin pátápátá tẹ wà nílé náà làkì tẹ́ ṣe bá wa jẹ̀gbádùn ètò tèní ẹ̀, nítorí pé ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ bí mo ti sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò. Orúkọ tèmi náà tí yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣẹ́ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀, ẹ tẹ̀lé mi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, lórí TikTok, lórí YouTube, lórí Instagram, lórí Facebook, LinkedIn ni o, Twitter ni o, Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ tẹ́ bá fẹ́ bá a sọ̀rọ̀ lórí Kaftan Television Yorùbá lórí Star Times, ẹ tẹ̀lé wa @KaftanTV Yorùbá, @KaftanTV Yorùbá, channel 132 on Star Times náà la wà tá a fi kalẹ̀ sí. Tẹ́ bá fẹ́ polówó ọjà, ìyẹn ṣáà ti tẹ̀ wá láago, a máa rí àti máa fún yín lésì tó dáa. Káwa tó wá máa sọ pé àtàrọ̀ lápàdé tá a tún fi pàdé yín láàárọ̀ ọ̀la. Brother Ọlá Samuel, ó yá, ẹ gbé orin yẹn lẹ̀ ká máa fi dágbére náà fáwọn aráalé.
Mo like orin yẹn gan. Ẹ ṣòro mi. Màá kọ́.
Ẹ̀kọ́. Ẹ̀kọ́.
Ọlọ́run kò dàbí ènìyàn.
Orin bọ́dà mi kan ni.
Ènìyàn àrònípin. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Ọ̀yìn bá pé
kójò máa rọ̀.
Ọ̀yìn bá sáfẹ́fẹ́
fẹ́ dòwó.
Ọ̀yìn bá kọjú
ju ìjà sọ́lọ́hun.
Agbára ìbá
bá pa wọ́n bí ọtí.
Ọ̀yìn bá pé kóòrùn
máa ràn.
Ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ lókè.
Àròsọ̀rọ̀ máa yẹ o. Hey, ènìyàn rọra ṣe, Ọlọ́run bẹ lókè. Àsọ̀rọ̀ máa yẹ o. Bọ́dà mi Gòkè Bájọwà. More grace, more grace. Ẹ ṣeun àlejò wa, ẹjá jọ máa juwọ́ sáwọn aráàlú pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn mọ́ o.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan